Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí tá a rò pé ó ti ń rọlẹ̀ díẹ̀díẹ̀, kò mọ̀ rọlẹ̀, ó mọ̀ tún gbàbòmíì yọ. Hey! Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá fárígá, bàbá yarí mọ́ Aláàfin lọ́wọ́ o. Bákan náà lolúbàdàn náà tún yarí o wípé ah, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Now, ẹ̀yin èèyàn, ó ní lẹ́tà kan tó jẹ́ pé ó ń go viral lórí ayélujára ń sìn níbi tí mo ti rí i. Ṣe rí ọ̀rọ̀ yìí náà lọ́wọ́ ìjọba nú o. Pẹ̀lú tí mo dẹ̀ ń wò yìí, kò tí ì ṣe tán tí ó lòkun gbàgbé. Now, ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣí ẹ̀ fọ́nrán yìí. Fídíò kan ń bẹ ń bì í tí ìkan nínú àwọn ọmọ Yorùbá tòótọ́, ìyẹn alàgbà ayé kòótọ́, tí wọ́n ṣe, tí mo fẹ́ kí gbogbo wa jọ wò. Látàrí bí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, ìyẹn ọba Ghandi, bí wọ́n ṣe fárígá pátápátá, tólúbàdàn náà tó fárígá pátápátá. Nínú lẹ́tà tí mo ló jáde yẹn, mò ń rí nínú lẹ́tà yẹn, according to the letter tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ti gbàgbára lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, pé wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn. Ṣùgbọ́n kí ló ń bí gbogbo kíní ìwà, ẹ̀yìn èèyàn? Kí ló fa gbogbo eléyìí gan? Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn, ẹ jẹ́ àjọ farabalẹ̀ kájọ wo fọ́nrán yìí. Ọ̀pọ̀ àṣírí àtoríṣiríṣi ó tún bẹ̀ látàrí gbogbo bíjọba gan ṣe lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí tó ń gbogbo òfin rí bó ṣe yẹ kó rí. Bàbá wa ẹ̀, mo gbé òṣùbà káre fún yín fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láti compile gbogbo kínní, láti compile ẹjọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ wò, ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíín náà, kẹ́ ẹ sì mọ́ fi èrò ọkàn yín, kẹ́ ẹ mọ́ fi sí under comment section ntẹ́yìn náà bá rò lórí ọ̀rọ̀ ẹ̀ ní bó ti ń lọ yìí. Kí lè so tó fẹ́ so fún wa? Kí ni ó bí? Ẹ mọ̀ bá ń fi sábẹ́ ẹ fọ́nrán yẹn lélẹ́yìí.
Ẹ má worry, ṣíà la máa fi pa wọ́n.
Ẹ̀rí ṣáájú kí n tó bẹ̀rẹ̀ ètò yìí, mo fẹ́ fi ilé kan hàn wá. Mo sọ wípé Ṣọ̀ún faraya, Olúbàdàn fárígá, kí ni yóò padà wá ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ àwọn méjèèjì yóò bá ẹnikẹ́ni jà bí kì í ṣe yẹn kan ṣoṣo tí í ṣe Aláàfin ni wọ́n ń bá fọwọ́ àyà jà. Àmọ́ ṣáájú kí n tó tẹ̀síwájú ní tuntun ní, ẹ jẹ́ ká lọ kọ́kọ́ wo ilé yìí náà. Ilé yìí, òun náà ni ilé tí Ọ̀yọ́ Aláàfin tí wọ́n dé sí nígbà tí Ògbómọ̀ṣọ́ gbà wọ́n lálejò, nígbà tí Ọ̀yọ́ empire tó run pátápátá. Ilé yìí ni wọ́n dé sí. Ilé ọ̀hún ni wọ́n pè ní ilé Atọ́yọ̀tẹ̀ compound ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ wo ilé ọ̀hún. Ìwọ náà wá ṣèwádìí pé ṣé lóòótọ́ ní ilé yìí ló ń bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́ lótìtọ́ àti lódodo, tí ó sì lè máa fi ṣàfihàn pé ohun tí èmi ayé kò tọ́ ọmọbìnrin owó, ohun tí mo ń sọ nípa Ọ̀yọ́, òótọ́ àti òdodo ni, kì í ṣe irọ́.
Ilé yìí ni wọ́n ń pè ní ilé Atọ́yọ̀tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ní àdúgbò tó ń pè ní Ìsàlẹ̀ Àfọ̀n. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtàn, ó fi yé wa pé ilé yìí, nígbà tí Ọ̀yọ́ àná tó wó, ilé yìí ni àwọn Ọ̀yọ́ Prince Àtìbà ló kọ́kọ́ dé sí nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́
Nítorí kí ẹ sọ fún nìkan lọ sọ fálàfin pé tí Ìbàdàn bá fẹ́ máa jẹ permanent chairman, àwọn alámàjẹ́ o. Àníbò àníbò tá a lè fi gbé àti pé ìyá mi jẹ Ìbàdàn. Ìbàdàn jẹ gómìnà, Ìbàdàn jẹ gómìnà. Mo ní nígbà tí Awólọ́wọ̀ wà láyé.
Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, pé gbogbo àtọ́ àsúrẹ̀ òrìwò fún. Mo kí wa ní kíkí tí ọmọ Oòduà. Kí ẹ rí, Yorùbá sọ wípé ojú tí ó bá ṣepin, wọn ní rojú bẹ́ẹ̀ kò kì í bá ní kalẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá sì ní ilé tí ó bá ń tòrò, á jẹ́ pé ọmọ kínní kan bẹ̀ ni ò ti dàgbà. Má bínú tó ṣe bí òwe, torí pé Bàbá tí mo fẹ́ lo òwe fún wọn pé wọn kì í sọmọ bẹ́ẹ̀, àmọ́ ṣé ká ní bóyá igbá tí wọ́n gbé àbí ohun tó ṣẹlẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ń gbóná, Olúbàdàn náà yarí, Ṣọ̀ún lòun ò ní gbà. Bẹ́ẹ̀ sì ni bàbá Ẹlẹ́bùrúbọn sọ wípé ìjọ́ wo gan-an ni ẹni yìí jẹ oyè náà, ìyẹn Aláàfin Ọ̀yọ́, tí ó ti pé ọdún kan, tí ó ti pé oṣù 6, tí gbòòrò gan ti wá ń ṣẹlẹ̀.
Orí ojópo tí ò tí ì pọ̀ ọdún kan, tí ò tí ì pọ̀ oṣù 6, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún, ṣé bí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀, tó tẹ Ọ̀yọ́, ṣé bífẹ̀ ló ti lọ? Bó lẹ́ ṣe pìtàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ Ifẹ̀, bó lẹ́ ṣe sọ Ifẹ̀ tẹ̀ ní sọ̀yọ́? Ifẹ̀ sì lolú olúkólú kan yìí tọ́ ni ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tó erin, èyàn yìí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n, olúkólú kan ò tọ́ ni pàṣípàánù. Ọ̀dà nígbà téèyàn.
Àkọ́kọ́, wọ́n mú láti Ọ̀yọ́ lọ sí Ọ̀ṣun, Ọọ̀ni versus Aláàfin. Àmọ́ nínú Ọ̀yọ́ gangan gangan tá a mọ̀ sí Ọ̀yọ́ State ni wàhálà tó ti wá ń ṣẹlẹ̀ báyìí. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ tí Aláàfin tí Ṣọ̀ún sọ pé a fi síá a fi pa wọn? Ṣe bẹ́ẹ̀ tún gbọ́ tí Olúbàdàn tuntun náà tún sọ wípé bàbá bàbá mi ló kọ́kọ́ joyè yìí, àwọn kan ní chairman kínní kan, àwọn kan ní àwọn ò gbé lọ sí house ni o, àwọn sì ní 32 ní House of Representative. Àwọn Ìbàdàn lásán, 16 ni wọ́n ní nínú ẹ̀ o. Àwọn sì ní rep ẹyọ kan tí ó sì ní dìbò, àwọn ò gbé lọ ni. Ẹ rí kíní kan ò yé mi. Ṣebí tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ jẹ ọba tàbí tá bá ṣẹ̀ṣẹ̀ fi èèyàn jẹ oyè, níṣe ni èèyàn gbọ́dọ̀ wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ láti lè lé ọ̀tá jìnnà. Níṣe lèèyàn gbọ́dọ̀ wá ìlọsíwájú ìlú tí èèyàn jọba lé lórí. Níṣe lèèyàn gbọ́dọ̀ rìn sí ọ̀tún kó rìn sí òsì láti lè yan. Ó ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wò pé ṣé ibi tí Yorùbá tún bára wa ń sìn, ṣé ibi tó yẹ ká bára wa ni? Ṣé ibi tó yẹ ká dúdúró ń sìn, ṣé bẹ́ẹ̀ láti dé dúró yìí? Á wá wò wípé ǹjẹ́ ibi tá a ti dé dúró báyìí, ǹjẹ́ àtún ti padà sẹ́yìn ju tibi tá a ti ń bọ̀ lọ? Ǹjẹ́ àtún ti ní ìfàsẹ́yìn ju ibi tá a ti ń bọ̀ lọ? Ǹjẹ́ ọ̀tẹ̀ ò ti wá máa wà láàárín àwọn ọba wa gan ju ibi tá a ti ń bọ̀ lọ? Ìgbìyànjú oníkálukú ni pé kí àwọn ọba yìí kí wọ́n wà ní ìrẹ́pọ̀, kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, kí ilẹ̀ Yorùbá lè tètè lọ síwájú, kí ilẹ̀ káàárọ̀ oòjíire kó lè tètè lọ síwájú, ká lè tètè mókè. Àmọ́ ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀nà wo gan lẹ fẹ́ fi gé igi tó jẹ́ pé òun gangan gangan ni igi tó wá ń dá wàhálà lẹ̀, torí pé igi yóò da, a fẹ́ yọ ọ́? Ọ̀nà wo la lè gbà? Kò sí. Àyàfi ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn alálẹ̀ kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n tètè dá sọ́rọ̀ yìí. Ògbómọ̀ṣọ́ fárígá, Ṣọ̀ún bínú sọ̀rọ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ faraya wípé tí ìwọ bá sọ wípé baálẹ̀ ni Ṣọ̀ún, bá ṣe ìdíwé bẹ́ẹ̀ ṣe pé Ọọ̀ni ní ẹrú, bẹ́ẹ̀ ṣe pé Ọọ̀ni ní abọ́ rẹ̀, lẹ́tún pé Ṣọ̀ún náà ní ẹrú, pé baálẹ̀ ni Ṣọ̀ún. Ẹni ẹ̀yin lẹ dá Ògbómọ̀ṣọ́ kalẹ̀, kí ló dé? Ṣé àwọn ọmọ yín tí wọ́n ń sọ̀tàn ni àbẹ́yìn gangan tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀tàn ni? Ṣé wọn ò sọ fún wípé tí ìbá sọ pé lọ pé Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ ò ní dúró síbi tí wọ́n dúró sí yìí? Ilé kan wà tí wọ́n ń pè ní ilé Ọ̀yọ́ tẹ̀dó, ibi tí Ọ̀yọ́ kọ́kọ́ tẹ̀dó sí nígbà tí wọ́n dé ìlú Ògbómọ̀ṣọ́. Ọọ̀ni ló sì bá wọn, ló bá àwọn Ògbó, ló bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gbà náà sọ̀rọ̀ wípé ìlú Ọ̀yọ́ ò gbọ́dọ̀ parun. Èmi á máa sọ̀rọ̀, èmi á sì máa mú ẹ̀rí wá. Lẹ́yìn ìgbà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀ tán, àwọn àgbààgbà mọ́gàjí mọ́gàjí ìlú Ògbómọ̀ṣọ́ náà sọ̀rọ̀. Àwọn náà bínú sọ̀rọ̀, wọ́n bínú faraya pé Ọ̀yọ́ empire ti run.
Ewa ti rí tí wọ́n tún wá sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn lọ́wà nílùú wọn ní Sáàkín.
Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial tí.
Wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n ò sì pé oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ gbé adé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Ìgbà tó wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial, wọ́n wo wọ́n tó gbádé wá, wọ́n ń pè ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC náà ni.
Rubbish. Ẹ má worry, ṣíà la máa fi pa wọ́n.
A kí yín púpọ̀. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Èmi ní ọmọ ọba Ọláwuyì Oyèláyọ̀ Ìtàbí, mágàjí ìdílé Abúmọ̀kù tí ń jẹ sọ.
Tọ̀. Tí jẹ Ṣọ̀ún.
Àwa ìdílé tàdókòlẹ̀, ìdílé Gbágun ni Alhaji Sikiru Oyèlámì Gbágun. Ẹni tó mẹ́lápá làáfíà ó ní Stephen Ìlúfóyè Láyọ̀dé, ìdílé Ọdún Àrò. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe fún wa. Wọ́n gbọ́ ìgbé wa, wọ́n ò fẹ́ kí Ọ̀yọ́ ṣètò dàrú ni, torí pé bàbá wa tó gbéṣẹ́, wọ́n ti jẹ alága lọ́balọ́ba yìí. Ewa ti rí tí wọ́n tún wọ́n sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn àlọ́wà nílùú wọn ní Sáàkín. Àwọn Àrẹ̀sà wọ́n ń bẹ ń Bàdàn, wọ́n ń bẹ ń Lọrin, wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Olúgbọ́n tẹ wí yìí, baálẹ̀ Òkèlè wọ́n fà yìí lọ́wọ́ ń di pàǹgọ̀rọ̀ níwájú ilé baálé Òkèlè níbẹ̀ lọ́nà tààrà ń bẹ̀ lọ́wọ́. The first Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́ yìí, Olúgbòde ni, Olúgbòde ni. Tó náà kọ ìtàn bẹ́lẹ̀ ńgbà tí Ọ̀yọ́ kì í tú tán, Prince Àtìbà ọwọ́ sÓgbómọ̀ṣọ́, ilé atọ́yọ̀ tẹ̀ nísàlẹ̀ Àfọ̀n ńlọdẹ sí. Àwọn ìdílé 11 ni wọn lọ́mọ tí ọmọ l'Ógbómọ̀ṣọ́ yìí. Máa ka díẹ̀ fún yín. Ìdílé Adésínà Adésí ńbẹ̀ńbẹ̀, ìdílé Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀ ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀sọ́mọba ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀gọ̀ ńbẹ̀ńbẹ̀. Wọn lọ́mọ wọn bẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ìdílé Àdìsólùkọ̀tún nítara ńbẹ̀ńbẹ̀. Tó náà kọ́ ni pé ìtàn ń bẹ dáadáa. Àwa la sì fi Prince Àtìbà sí àgọ́dọ̀já níbẹ̀ yẹn.
Àgọ́ ọ̀jà.
Àgọ́ ọ̀já lọ́wà. A ní kí Ìbàdàn àtògbọ̀nsọ̀ kí wọ́n máa sọ. Tó náà kọ́ àwa ní tán tó bá tó tẹ̀lé wa tá à ń fi ń béèrè ìtàn, tá à ń fi ń béèrè ẹ̀tọ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe yìí pẹ̀lú àwọn mọ́gàjí Ìbàdàn àti àwọn àjòyè Ìbàdàn. A dúpẹ́ Ọlọ́run, ìjọba Ọ̀yọ́ kò ní dàrú lálẹ́. Àwa náà lọ́run jẹ́ bàjẹ́. A kí gómìnà wa Ṣèyí Mákindé pẹ̀lú tó ṣe fún wa tí ilé ìjọba, ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sì fani fọ́ sí. Ẹ̀mí ọlọ́gbọ̀n o, ẹ̀mí àwa náà ogun lóò ní bàjẹ́. Bọ́rọ̀ lè jẹ́nu ìtàn bẹ́lẹ̀ àkànṣe mọ́ni. Àwa gangan lólórí ogun tá a jẹ́ kí Fúlàní ó fi ìdàbọ̀ òkun. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ń sì ń bẹnu Johnson sì náà lónà nǹkan pé ìjẹ́ nìyẹn mọ̀ sọ sí ẹjọ́ ìyẹnjọ́ ẹ̀ náà tó dá sí.
Bàbá wa.
A ní gba àkókò, ṣùgbọ́n níbi tí inú wa dùn dé pẹ̀lú ìgbésẹ̀ míì tí gómìnà gbé, ó jẹ́ ayọ̀ fún wa. Ọlọ́run Olódùmarè kò ní í da ọpọlọ wọn rú, wọn máa máa ṣe. Gbogbo àlàáfíà tí wọ́n sì ń wá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ní jẹ́ kó tá wa lọ́wọ́ náà. Àríbá ti ṣe o, àárọ̀ náà yọ gbogbo àbọ̀. Ẹ ṣé.
Inú wa dùn pẹ̀lú tí gómìnà ṣe. A sì gbàládùra pé ibi gíga tí ń ná gà sí, Ọlọ́run ó jẹ́ ọ̀tẹ̀ lọ́wọ́, nítorí wípé yínníyínní kẹ́ni sèmí. Gómìnà wa, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ṣe irun ribiribi fún wa báyìí, nítorí pé ó mú ìtàn lélẹ̀ fún ọjọ́ iwájú ni.
Ẹ ti gbọ́ nípa bí Ọ̀yọ́ ṣe wà ní orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí ilé Ọ̀já Ògbómọ̀ṣọ́ ló wà. Àgọ́ Ọ̀já ni ó di Ọ̀yọ́ nísìn. Tí a bá wá tó ń trace history lọ, Aládìkún orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ló wà. Ògbómọ̀ṣọ́ ni wọ́n gba adé fún Aláàfin nígbà tó débí, nítorí pé tí wọ́n bá kìlọ̀ kìbọ̀, wọ́n ìpè ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé Aládìkún ńlá gbà fáláàfin. Ó fi hàn wípé Ògbómọ̀ṣọ́ ló fún Aláàfin ládé. Inú wa sì dùn pẹ̀lú wípé history kò sọnù. Ògbómọ̀ṣọ́, látijọ́ wọ́n ti dá Ògbómọ̀ṣọ́ lẹ̀, ibi tó wà náà ló wà yìí. Látijọ́ wọ́n ti dá Ìbàdàn lẹ̀, ibi tó wà náà ló wà ń. Ṣùgbọ́n ó níbi wọ́n dọ̀yọ̀ sí kó tó di pé ó wá bí, kó tó wá di wípé a fi síbẹ̀ hàn láàrin àwa méjèèjì, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣe dáadáa, inú wa sì dùn sí bó tiẹ̀ rẹ̀ jẹ́ wípé kò sí tí tẹ́ ẹ̀dá lọ́rùn àfikún. Ọlọ́run má pa gómìnà wa fún wa nísìn.
Àmín.
A fẹ́ kó máa ṣe dáadáa báyìí síwájú àti síwájú sí i. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ilé gbogbo wa ò ní bàjẹ́, ìlú wa ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa yóò máa dùn ní.
Lórúkọ yín àti gbogbo ìdílé márààrún, àwọn ìdílé mélòó ni ò sí ń bí báyìí?
Ìdílé méjì péré ló kù.
Ẹnìkan aránṣẹ́ ni.
Ẹ̀ránṣẹ́.
Ẹnìkan àgbàtẹ̀.
Ọ̀dà.
Ìmìláwì làgbàtẹ̀.
So lórúkọ yín àti gbogbo wọn.
Àti lórúkọ Ìdílé márààrún, lórúkọ àtàsọ̀ yìí àti lórúkọ ìdílé márààrún là ń dúpẹ́ lọ́dọ̀ ìjọba.
ẹ dúpẹ́.
Ọlọ́jẹ́ mi ogun ìjọba náà ò ní bàjẹ́.
Àmín.
Bó jẹ́.
Kí ló dé? Kí lẹ fẹ́ gbànú kínní yìí? Bẹ́ẹ̀ yóò bá kàn tiẹ̀ jìjà àgbà, àwọn ọba ni wọ́n sọ pé àgbà tó sẹ́ni ẹ̀jẹ̀ àgbè fún. Ìwọ kọ́ ló fira ẹ̀ sọ pé o fẹ́ jẹ́ ẹ̀. I don't understand. Ìwọ kọ́ ló máa force ipò lórílẹ̀ àwọn ènìyàn lórí. Àwọn èèyàn ni wọ́n rò pé ní inú ìtàn ìwọ ló tọ́ sí, pé nínú ìtàn o, ìwọ gangan ló tọ́ sí. Wọ́n farabalẹ̀ yọ̀ǹda fún ọ ní, kì í ṣe pé ó sọ pé dandan láò fẹ́ fagídí gbà á. Báwo lè ṣe fẹ́ fagídí gba nǹkan lọ́wọ́ èèyàn? Kíní yóò lè ṣe ṣe? Àbí ẹ̀yin abọ́bajíròrò, ẹ̀yin abọ́ba dámọ̀ràn, ẹ̀yin abọ́ba pètè ogun, ẹ̀yin abọ́ba sọ̀rọ̀, ẹ sì fẹ́ ti ọba yìí wó, ẹ sì fẹ́ ti ọba yìí, ẹ fẹ́ ti débi tí yóò dẹ̀ ẹ́ dẹ̀ tí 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 yóò sì wọ ẹ̀yìn, kò ní rẹ́ni kankan mọ́, nítorí pé tí ò bá lè lọ ọ̀hún, tí ò lè lọ bí yìí, ǹjẹ́ ta ló fẹ́ pàṣẹ? Àà, nínú ọba tí pàṣẹ, nínú ọba tí jáde, tí Ṣọ̀ún tẹ̀lé, tí wọ́n jọ kọ̀wọ́rìn, tí wọ́n jọ rìn pọ̀ pé àà, ọba rèé. Ṣọ̀ún náà dádúró gẹ́gẹ́ bí ìlú kan tó náà ti jẹ́ pé ìlú tó ti pẹ́ ńlẹ̀ Yorùbá ni, ìlú tó ti pẹ́ tó náà ti pẹ́ ni, kì í ṣèlú kékeré. Kẹwàá ní Ṣọ̀ún, kẹwàá ní baálẹ̀ ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ìyẹn ló sì fi oṣù fẹ́ gbà. Ó dá yín lóhùn, ó fún yín lésì tọ̀rọ̀ tí yín. Ẹ já lọ gbọ́ ohun tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ohun tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ.
Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial. Tí wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n ò sì pé oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ̀ gbé adé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Ìgbà tó wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial. Wọ́n wò wọ́n tó gbádé wá, wọ́n ń pè ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC náà ni.
Rubbish. Ẹ má worry, ṣíà la máa fi pa wọ́n.
Mo rẹ́rìn ní Spanish. I slap in Spanish and I gonna talk in Spanish. Ṣọwọ́ Ògbómọ̀ṣọ́ ló sọ̀rọ̀ yìí. Bàbá yìí ní ẹ fi wọ́n lẹ̀ síá, òun náà láàfin pa yín. Tí wọ́n bá ń pè wọ́n ní lágbájá, tán ń pè wọ́n ní tàmẹ̀dù, tán ń pè wọ́n ní báyìí, kí wọ́n ní wọ́n ń pè Ṣọ̀ún. Ẹ rí ìjà àgbà, ìjà àgbà mọ́ tẹ́ni ni. Ṣẹ́ni gbogbo ẹnikẹ́ni tí ó bá ti ń jù jájú pé òun fẹ́ jẹ́pò, òun fẹ́ dépò, òun fẹ́ gbapò kan, irú wọn tẹ́ni. Ẹni tí ò bá fagídí wápò nípò padà wá máa ń yẹ. Ipò àpèrè Aláàfin ti wá di tẹ́nibọ́dì wá ń kún táwọn kan ń wọnú sí. Ó ti di yẹ̀yẹ́, ó ti di tọmọdé àtàgbà táwọn á ń sọ nípa ẹ̀, nítorí wípé ẹni tí wọ́n gbé sórí àpèrè yìí kò máa lò. Ẹni tí wọ́n gbé sórí àpèrè ipò àgbà yìí ò hùwà bí àgbà, kò ṣe bí àgbà, kò sọ̀rọ̀ bí àgbà, kò hùwà àgbà, kò ṣe ìṣe àgbàlagbà. Òun ló fà á tí àpèrè Aláàfin ti wá di ohun tí tọmọdé tàgbà wá ń yọnu sí lára. Abẹ́lẹ́bùrúbọn sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kan, ẹ mú wọn bú, ẹ gbé wọn ṣépè, ẹ sọ̀rọ̀ sí wọn láàrin Ọ̀yọ́ gẹ́gẹ́gẹ́gẹ́ tó wá ń ṣẹlẹ̀ yìí. Ṣé Abẹ́lẹ́bùrúbọn wá rí sọ wáyé? Yorùbá ní ó tọ́ gòjọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró, ó sì jọra wọn. Ẹ wá wò ó, Ògbómọ̀ṣọ́ ò tí ì sọ̀rọ̀ tán, wọn àti ìdákẹ́ ẹnu tán, Ìbàdàn náà tó wí tiẹ̀. Ìbàdàn náà tún fárígá lérí ìlú kan, lérí ìlú kan tí ń bẹ láàrin, tó yẹ pé ìlú ọ̀hún tí Ògbómọ̀ṣọ́ tán bá fún gbẹ, tí Ìbàdàn tán bá fún gbẹ, wọn à ní gbúrú ẹ̀ mọ́ láéláé, tó wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n èsì ọ̀rọ̀ tí Ìbàdàn náà sọ yìí, ó mọ́gbọ́n dání. Ní táwọn sọ ni pé babalábàbà rẹ bá ṣe é tí ò rí mú jẹ, ìwọ gan ò lè ṣe kó mú jẹ. Ìtàn tó bá kànràn bẹ́ẹ̀, á gbé lọ sí house ni o. Nínú house rèé, a sì ní àwọn ọmọ mẹ́ta 28 àbí 28 la ní. Nínú 28 ọ̀hún, 16 òun ní títa wa Ìbàdàn nú ẹ o. A ní kí wọ́n lọ dìbò fún wa ní o. Ìbàdàn ló sì máa jẹ́ olórí àwọn lọ́balọ́ba títí láéláé. Ẹ rí i pé ọ̀rọ̀ ti ń débi tá a ti ń kanra wa lábùkù, níbi tá a ti ń kẹni àpọ́nlé lábùkù, níbi tá a ti ń kẹni yìí lábùkù, nítorí pé ó ti fi àgbá mọ̀ ṣe o. Olódùmarè ó sì ń wòran báyìí. Ṣé kìí ṣe pé wọ́n lu àwọn wọ̀nyí láti wá dalẹ̀ kóòtù òjìrè rú? Ṣé kìí ṣe pé Ifá mú lóòótọ́ láti nà wá ní pàṣán? Torí pé ìrẹ́pọ̀ tí gbogbo ayé fọkàn sí ló yẹ kó wà láàrin Ọọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, ó ń kọ́ ní ibi tí gbogbo wa fojú sí, ọ̀nà padà wá gbabẹ̀ lọ. Olúbàdàn náà sọ̀rọ̀ o, òun náà fárígá, ó láhùn. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí Olúbàdàn sọ.
Ìbàdàn nìkan náà máa jẹ gómìnà lọ́ba ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe rí. Torí pé ní àwọn nǹkan mìíràn tá a kì í yà sí tẹ́tẹ́lẹ̀, a ti bẹ̀rẹ̀ sí yà sí wọn. Nígbà tí wọn náà fẹ́ ṣe chairman ọmọ president House of Chiefs and rotation làfẹ́ ẹni ìtàn sọ pé Aláàfin ìtàn sọ pé kìnìún kan ní mo lè ta fẹ́ ṣe ń sìn House of Assembly là ń gbé bíìlì lọ. Wọ́n ní pé tàn ó ti sọ tán pé bàbá bàbá mi ṣe nǹkan báyìí ní bọ́dà sọ́sìn. Tí ọ̀gá náà fẹ́ ṣe láńlẹ̀. Mo ní ẹ má gbàgbé o, 32 members ló wà ní house o. Speaker kan wà láàrin wọn o. Sábà máa dìbò, speaker ò ní dìbò. 15 nù 32 lání o. Pẹ̀lú support sí àwọn House of Assembly jẹ́ ń fún wa, tá a bá ní bíbá nìkan dìbò sí ibi tí wọ́n dìbò sí wọn. Mo ní sọ kí ẹ sọ fún mo ní kan lọ sọ fálàfin pé tí Ìbàdàn bá fẹ́ máa jẹ permanent chairman, àwọn aláàmà jẹ́ o.
Àlébò àlébò tá a lè fi gbé àti pé ìyá mi jẹ Ìbàdàn. Ìbàdàn jẹ gómìnà, Ìbàdàn jẹ gómìnà. Mo ní nígbà táwọn olówó wà láyé, ìyá jẹ Ìbàdàn ọdún tí tó máa gbé ní Ìbàdàn yóò sábẹ́ mi tó gbèsè. Kò sí ọba àlè gbé capital Western Region níbí báyìí. Lábẹ́ bàbá wa àná, a rí pé àwọn mọ́gàjì kan ń jà lórí pọ́npẹ́ kejì, mọ́gàjì pọ́npẹ́ máa talẹ̀ ní ilẹ̀ tí ò ṣe sí wọn, ilẹ̀ tí bàbá bàbá wọn ti tà.
Gbégi mẹ́.
Olúbàdàn àná dẹ̀ sọ pé kí n lọ ṣe chairman kọmitì kan gbà náà. Àwọn tá a dẹ̀dẹ̀ ó kó àwọn méjì. Nígbà níjẹta, wọ́n ní ẹnìkan fẹ́ bá mi sọ̀rọ̀, mo ní ìbá sọ̀rọ̀ nítorí pé ìwé rẹ̀ tó wájú mi fáìlì rẹ̀ ti kún.
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tí nǹkan bàbá jókòó tàbá sọ torí pé àkẹ́kẹ́ yé a máa ní àwọn investment lọ, àwọn investors lọ lórí tí wọ́n tó kàn wọ́n tó bá mọ̀ pé táwọn bára lọ káwọn ò lè balẹ̀ lórí ẹ̀, wọ́n sá lọ ni. Ẹni tó bá fẹ́ dáṣẹ́ ilé iṣẹ́ lẹ́sìn tó sanwó lẹ̀ tó dé tó bẹ̀ lọ́sẹ̀ kejì tí wọ́n tó rí pé nìkan ti ń kọ́lé sí i, yóò wò pé sí kò ń lọ sí kóòtù ni àbí ọdún mélòó ló ń tó jáde ní kóòtù nítorí wọn fẹ́ ṣe bẹ́ẹ̀ yóò ti gbowó lórí owó tó ń fẹ́ ná, yóò ti gbà bùnmí lọ. Díẹ̀ níbẹ̀ tá a fi sọ pé kí àwọn tá a jẹ́ mọ́gàjì, torí pé Olúbàdàn náà mọ́gàjì sí ni o. Mọ́gàjì ilé àbùsà ní mí o. Torí ẹ̀ mo fi lọ sọ fún àwọn ará àgbẹ̀ pé ẹni tí ò bá fẹ́ gbàdúgbò kò má gbàdúgbò mọ́. Ẹ̀yin náà gan, ẹ jọ̀ọ́, mo tọrọ lọ́dọ̀ yín ni pé kí ẹ bára yín sọ̀rọ̀. Kò dáa kí ó yẹ pé ọ̀rọ̀ tá a máa sọ lágbájá gbalẹ̀ mi tàmọ́ pé ilẹ̀ tí bàbá bàbá mi ti ta tàbá ìlú bí báyìí. Ẹ máa ń kan tí Olúbàdàn bí àná ni bí ìjẹta ni ẹ máa ń kan tí agbójú Ọláwálé rí.
Bẹ́ẹ̀ni, ìjẹta ni.
Ìjẹta. Báńlá lèmi náà mọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó náà máa pé àfẹ́ kí ara ní ẹnìkan kan bàdàn. Àsìkò dẹ̀ ti kọjá sí tá a máa ń fi ọwọ́ lágbàyàn lójú. Bí ọba yóò rí ọ, tọ̀run ń wọ̀. Lẹ́yìn lẹ́yìn tí mo fi fẹ́ rọ̀ yín pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Olúbàdàn.
Kábíyèsí o.
Ìjọba sì súnmọ́ wa, ó sì tún jìnnà sí wa. Lórí dábàlá rí, ìjọba náà máa rí. Wọ́n ní bóyá àwọn kan sọ pé.
Rèé, ẹ rí, níṣe ni wọ́n tún ń fi ọba rẹ́rìn wípé bó bá kọ lódì àfọlẹ́kọ̀rọ̀. Àmọ́ bá a bá wá ń sọ̀tàn tá a la rí ẹ̀, tá a fìdí ẹ̀ bọlẹ̀, tá a mú ẹ̀rí wá lóòótọ́ lóòótọ́ wípé n tí Ọ̀yọ́ ń jà fún yìí yóò kí ṣe n tó yẹ kí wọ́n jà fún, ẹ̀rí ńkọ́? Èmi àti yín ó wá lọ mú ẹ̀rí wá sìn ín, eléyìí tí ó máa ṣe ẹ̀rí máa jẹ́ mi sọ wípé nígbà tí wọ́n kúrò ní Ọ̀yọ́ tó ti run, nígbà tí Fúlàní tí wọ́n pa Ọ̀yọ́ run, tí wọ́n lọ sí ìlú Gàá, tí wọ́n lọ dó sí ìlú àwọn Gàá, ìlú àwọn Gòǹbòrí tí wọ́n dó síbẹ̀, díẹ̀ nínú wọn ló lọ bẹ̀. Àmọ́ níbi tán wá tẹ̀dó sí lónìí tí Ògbómọ̀ṣọ́ fún wọn lónìí, àwọn púpọ̀ ni wọ́n padà wá síbẹ̀. Ló fi jẹ́ wípé lónìí ẹ lè rí típíkù ọmọ Ọ̀yọ́ kankan mọ́ tó yẹ pé àtìyé àti bàbá ẹ̀ Ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n ti mix up, mix up ti wà láàrin wọn pẹ̀lú àwọn Tápà, pẹ̀lú àwọn Gòbòrí. Mix up ti wà. Ìlú tí wọ́n, ilé tí wọ́n kọ́kọ́ dé sí ní ìlú Ògbómọ̀ṣọ́, ilé ọ̀hún ni wọ́n ń pè ní ilé Atọ́yọ́tẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká lọ wo fídíò yìí láti lè mú ẹ̀rí ilé tí mo ń sọ láti lè mú wá.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹ wo ilé tẹ̀ ń wò yìí. Ilé yìí ni wọ́n ń pè ní ilé Atọ́yọ́tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ní àdúgbò tó ń pè ní Ìsàlẹ̀ Àfọ̀n. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtàn, ó fi yé wa pé ilé yìí, nígbà tí Ọ̀yọ́ àná tó wó, ilé yìí ni àwọn Ọ̀yọ́, Prince Àtìbà ló kọ́kọ́ dé sí nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ntítàn fi yé wa ni pé àwọn Ògbómọ̀ṣọ́ ti gbà wọ́n láyè already náà, ṣùgbọ́n wọ́n wá padà jẹ́ kó yé wa nínú ìtàn náà pé àwọn àgbàlagbà tó wà lóde ńgbà náà, wọ́n dífá, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n má gbà, kí wọ́n má jẹ́ kí Aláàfin ìgbà náà kó dúró ní agbègbè yìí nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ó ṣeé ṣe kí orúkọ ilé yìí kó bo ìlú Ògbómọ̀ṣọ́ mọ́lẹ̀. So ìgbà náà ni wọ́n wá gbìmọ̀ pọ̀ wípé kí Aláàfin kó lọ sí àgọ́ Ọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tán wà lénìí ní Àtìbà. Wọ́n fi Aláàfin sí àárín ìgbogbo bẹ̀ wípé kí Tìmí Ẹdẹ kó máa protect ẹ̀ ní apá ibi, kí Ògbómọ̀ṣọ́ kó máa protect ẹ̀ ní apá àríwá, kí àwọn ọmọ ogun Ìbàdàn náà kan sì máa ṣọ́ ní apá ìbùwọ̀ oòrùn, títí tí wọ́n sì fi wà ní Ọ̀yọ́ tèní. A sọ eléyìí láti bu ẹnu àtẹ́ àbí.
Ilé tí wọ́n dé sí ní Ògbómọ̀ṣọ́ òun lẹ rí yìí tí wọ́n ṣò tí wọ́n sọ fún wa yìí. Kí wá làwọn mọ́gàjí Ògbómọ̀ṣọ́, kí ni tí àwọn náà sọ nípa ọ̀rọ̀ yìí? Àwọn náà bínú, wọ́n faraya wípé Ọ̀yọ́ ò lè jẹ́ olórí lọ́balọ́ba ní ìlú Ọ̀yọ́, kò ṣeé ṣe, Aláàfin ò lè jẹ́ fàbàdà, torí pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti ń bẹ kí Aláàfin tó wá tẹ̀dó síbi tó tẹ̀dó sí lónìí. Àwọn náà sọ ìtàn, àwọn náà pa yín nítàn, torí pé Yorùbá wọn á palówó wípé wọn á ní ọmọ àtiró tó ń tiṣẹ̀ kan àbí kíni, ọmọ àtiró tó ń wọ ẹsẹ̀ bàtà kan ni, wọn á ní ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Tó ṣe bí òwe o, mi ò tó pè yín bẹ́ẹ̀ o, òwe Yorùbá ni mo yálò o, ẹ má ṣe bínú sí mi o, torí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn nǹkan tí ò bójú mu ni, tá a sì ní ká pẹ̀tàn òrókò. Bá a ṣe ń pẹ̀tàn òrókò, òun náà ló tún ń dá sí, òun náà ló tún wù sí. Bí lè bá dí, ìmí ò tún yọ. Àtàná òun àtọ̀ ni, òní Aláàfin, ọ̀la Ṣọ̀ún, táwa lẹni tí ó kàn lọ́tùnla bí? Ǹjẹ́ bá ṣe máa ṣe lọ rèé? Àwọn Ọ̀yọ́, àwọn Ògbómọ̀ṣọ́, àwọn mọ́gàjí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn náà ò ṣaláì fi ọ̀rọ̀ balẹ̀, torí pé Yorùbá ní ọ̀rọ̀ balẹ̀ á dìtàn. Ẹ̀yin èèyàn mi, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, òun lẹ ti gbọ́ yìí. Ta ni ọ̀bàyéjẹ́? Ta ni ọ̀dàlúrú? Ta lẹni tí ò fẹ́ fún ìran kóòtù òjìrè nísìnyí báyìí? Ṣé àwọn tí wọ́n ti wà ń bẹ̀, tí wọ́n ti ń ṣe, tí wọ́n ń fi ìfẹ́ bára wọn lò, àbí èèyàn kan ṣoṣo tó wá dé sáàárín wọn tó sì fẹ́ tú wọn ká? Àyàfi kí Olódùmarè kó ràn wọ́n lọ́wọ́. Kí n tí ìwọ náà bá wá, kí ni ìwọ náà rò? Ẹ jẹ́ kí n kọ́ ti bira wa léèrè náà pé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kí lè rò gbà tiẹ̀? Kí ni ìwọ rò pé àwọn lọ́balọ́ba yìí lè ṣe tọ́rọ̀ yìí yóò fi dohun gbàgbé? Kí ló rò pé ìjọba lè ṣe tí kinní yìí tí ó fi dohun gbàgbé? Kí ló rò pé individual person, àwa kan náà ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, kí lè rò pa lè ṣe? Nítorí wípé lójú tèmi, ń ṣe ló dàbí ẹni wípé wọ́n mọ̀ọ́mọ̀ ran arákùnrin wa láti wá da àárín àwọn lọ́balọ́ba ilẹ̀ kóòtù òjìrere. Wọ́n mọ̀ọ́mọ̀ ran arákùnrin wa láti wá da wàhálà, agbada wàhálà sí inú ìjọ àwọn lọ́balọ́ba lè tó ti ń tòní. Bá a bá sì ṣọ́ra, tá a bá ṣọ́ra, tá a tètè pa ẹ̀kan àrókò yìí, tó bá ti dàgbà tán, apá ẹnìkọ̀ọ̀kan ò ní ká mọ́. Eléyìí sì lè fa ìfàsẹ́yìn fún ìran Yorùbá, eléyìí lè fa ìfàsẹ́yìn Fún ìran ọmọ káàárọ̀ oòjíire láti ti débi tá à ń lọ, tí ó sì ṣokùnfà wípé ìrẹ́pọ̀ ò sì ní sí mọ́ láéláé láàrin àwọn lọ́balọ́ba, yálà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní Ọ̀yọ́, ní Oǹdó, ní Àkúrẹ́, ní Èkìtì, ní Ẹ̀gbá, níjẹ̀bú àti níbikíbi tí ìran ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n tàn dé. Torí pé àwọn kò dúró sẹ́yìn kó bàjẹ́, wọ́n sì máa fúnná kó bàjẹ́. Àwọn kan ó sì dúró sẹ́yìn kó dáa, wọ́n sì máa ṣètò bí ó ṣe dáa. Ibẹ̀ wá ní wàhálà ó ti wá wà. Àwa máa rí ìjà láàrin ọba sọ́ba, a sì máa gbọ́ òkú ọ̀rọ̀ láàrin ọba sọ́ba. Kí ló dé tí Aláàfin Ọ̀yọ́ tí kò gbájúmọ́ bí ìlú Ọ̀yọ́ ṣe gòkè, tí kò gbájúmọ́ tí a mọ̀ sí ètò ìgbàlódé, infrastructure, tí kò gbájúmọ́ ní ìlú Ọ̀yọ́, tí kò gbájúmọ́ bí ìlú Ọ̀yọ́ ṣe lọ síwájú? Ṣé bí ẹ wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ sí ìlú Àbújá, ó lọ bá president sọ̀rọ̀. Ẹ wo àwọn ìyà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wípé kí ìjọba ó bá wọn ṣe ní kíákíá. That is what you call a true leader, because ó sọ ohun tó ń dùn àwọn aráàlú lọ́kàn, ó ṣe ohun tí àwọn aráàlú ó fi sọ pé lásìkò gbalágbájá báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló wọlẹ̀ sí ìlú àwọn tó sì ṣe ṣe. Àmọ́ ńgbà tí bàbá wa ti bí lọ, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé dání, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ. Wọn ò tiẹ̀ sọ̀rọ̀ wípé bí ìlú Ọ̀yọ́ ó ṣe nílọsíwájú, wọn ò tiẹ̀ ṣe mention ẹ̀. Kí wá ló wá dé tí wọ́n dé táì dé, tí gbogbo nǹkan sì ń dàrú, tó sì ń dàrú, tó sì ń dàrú, tó sì ń dàrú? Ṣé ọ̀rọ̀ yìí ò pé àpérò ni? Sọ̀rọ̀ yìí ṣé kò kọ ìwọ ọmọ káàárọ̀ oòjíire lóminú ni? Sọ̀rọ̀ yìí ṣé kò kọ ìwọ tó jí ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, ṣé kò kọ ọ lóminú? Ṣé kò máa dá ọgbẹ́ ọkàn sínú ọkàn rẹ wípé ibi tí gbogbo wa jọ fojú sí, ọdún padà wá gbà bẹ́ẹ̀? Olódùmarè á ràn wá lọ́wọ́, Olódùmarè á ṣàánú fún wa o. Mo fẹ́ kí ìwọ náà tó ń wò mí yìí, mo fẹ́ kó bá mi kọ́ tí ìwọ náà bá rò sí abẹ́ comment section yìí. Kí lè ròǹgbà tiẹ̀? Kí sì ní ọ̀nà àbáyọ tá a lè fi bọ́ nínú wàhálà yìí? Ire o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.